Tó yẹ sí pé ọ̀rọ̀ yìí dá wàhálà lẹ̀ náà ní ọ̀rọ̀ pé bọ́ ọ bá fẹ́ rí ayé ọkẹ́ ìsọ́nà.
Allah.
Bọ́ ọ bá sì fẹ́ lówó ọkẹ́ ìsọ́nà. Ọ̀rọ̀ yìí, broadly speaking, ó yẹ ẹ̀ka gan o, ọ̀pọ̀lọpọ̀ náà ló kẹ́yìn sọ́lọ́hún torí ayé tí ó sì mọ̀ kó ń kẹ́yìn sọ́lọ́hún.
Allah. Ọ̀pọ̀lọpọ̀ ló kẹ́yìn sọ́lọ́ Tí ó sì mọ̀.
torí ayé. Bàbá ti gbọ́ ọ̀rọ̀ kan, ẹ jẹ́ á ṣe dìrásà ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká tìtì ọ̀rọ̀ yẹn. Ìwọ náà máa wá bí ààrẹ pé tí ò sínú àwọn tó kẹ́yìn sọ́lọ́hún torí ayé. Yẹn fún ọ lápèjúwe kan nínú àwọn tó já sí pé torí owó ni wọ́n fi kẹ̀yìn sọ́lọ́hún, torí ayé náà fi kẹ̀yìn sọ́lọ́hún. Tábà wá rí owó yẹn tán, wọ́n wàá da ẹjọ́ Ọlọ́run kó ti dé padà o. Nǹkan méjì náà ni máa mú yẹn kẹ̀yìn sọ́lọ́hún: ìta afẹ́ jẹ àti ìta afẹ́ jẹ.
Allah.
Torí tí yóò jẹ tàbí yóò kẹ̀yìn sọ́lọ́hún. Torí tí yẹn fẹ́ jẹ yóò kẹ̀yìn sọ́lọ́hún. Yóò wá wà lórí ìṣesí ìdí mo fẹ́ jẹ àti ìdí mo fẹ́ jẹ tí nǹkan tí ó fi jẹ òun ló wà ní bàtẹ̀.
Allah.
Àwọn èèyàn wà ní Èkó, Òṣòdì, gbogbo irú ọjà tí wọ́n ti kẹ̀yìn sọ́nà gbọ̀ngà. Lápẹjúwe ní sí Súrì, irun àyíláde, wọ́n sì ń pèrú. Ó sì gbọ́ pé wọ́n ń pèrú. Ó sì jókòó di ọjà. Dákun ní múmẹ́ǹtì yẹn, kí ló ṣe yẹn? Ọkẹ̀yìn sọ́lọ́hún ni. Àìmọye ọlọ́jà lónìí, gbogbo èèmù rẹ̀ ni pé ẹnu ọba ìṣẹ́jú 10 tí ó fi dìde lọ́dún kírun yẹn, yóò ti wò pé àìmọye kọ́sọ́mà ni ó ti wá. Tó bá pa gbogbo owó òun náà tán sókùn àbíkì àmọ̀.
Allah.
Ìwọ tó ń tajà lọ́wọ́ tí wọ́n ń kírun tó dìde, ó ti kẹ̀yìn sọ́nà. Ó kún di àsìkò áfírí yìí tí ọjà yìí náà lọ́wọ́ bá. Wọ́n sì pariwo Allahu Akbar, Allahu Akbar. Wọ́n náà gbọ́ àkọ́jà tó ń tà yẹn ò jẹ́ kó lè dìde, ó ti kẹ̀yìn sọ́nà òtòrí owó. Mágíríbì ní ọjà ló bá o. Tóní kálukú náà bíra rẹ̀. Ẹ dákun, máa fún àwọn ẹ̀yẹ ní bisikíìtì kí wọ́n dákẹ́, ẹ dákun. Ariwo yẹn máa distract. Ẹni tó wà di ẹni ẹsẹ̀ pé àsùbá ò bá lé, ó jí lọ ọjà ni. Kò tó kí àsùbá. Ibi táwọn bí fẹ́ràn ayé àgbowódé, aago 5 ó ti yí kò lé wọ́n ìpẹ̀rù àṣà, wọ́n ìpẹ̀rù àsùbá. Àsùbá ó lọ, súrì ó lọ, ásìrì ó lọ, mágíríbì ó lọ, gbogbo àwọn àsìkò yìí ó kẹ́ ìsọ́lọ́hùn. Tó bá wá di lálẹ́, àwa ló ń fẹ́ kọjú sọ́lọ́hùn, àwa ló gbogbo ẹ̀ papọ̀.
Allah.
Ìrun àdìpọ̀ ní ìjọlọ́run lójú. Ṣé ẹni pé ó kọ́ ìsọ́lọ́run láàárọ̀, ó kẹ́ ìsọ́lọ́run lọ́sàn-án, ó kẹ́ ìsọ́lọ́run ní mágírìbì ìṣá yìí, tó bá wá di ní alẹ́, tó bá tún ní bẹ̀rù Ọlọ́run bá ní o, Ọlọ́run mo dé o, mo wá kọjú sí ọ padà, yóò wá jẹ́ pọ̀ ọ̀nà tí àwọn ọ̀tẹ́ gbà kẹ́yìn sọ́lọ́run tó tún wá ń sọ fáwọn dé padà. Dẹ́gbà bí wọ́n pé èé ṣe tẹ̀ kí súrì, ọrọ̀ ajé yìí rẹ̀ ni. Kí ló mú ọjà ìpèsè áfì ajá áfì yẹn ni? Èé ṣe tó kí mágíbì ìjọba ìbá yẹn ni. Àlùkùránì sì júwe wọn pé àwọn òun ni wọ́n máa ń kẹ́yìn sí tọ́lọ́run.
Allah.
Nítorí owó yìí náà. Tèmi kan ni wọ́n pè ẹ̀yìn sí. Ẹnìkan wọ́n sọ̀rọ̀ rẹ̀ fún mi ní Sàbú gọ́ọ̀lì kò sójú mi, ètò Sàbú ní. Wọ́n fi jẹ chairman níbi wàlímọ̀ kan. Ó wá sọ fún àfáà pé ah, òun níbi kan tó wà very important tó ń fẹ́ lọ, òun ò ní lè wá. Àṣẹ lọ́dọ̀ olóṣooṣù. Àfáàní ẹni ẹ̀ jókòó tí wàá bá tiẹ̀ ṣe wákàtí àti òtẹ́ẹ̀lì ní lọ. Ó ní wà ibẹ̀ yẹn wà very very important. Ṣé ẹ mọ̀ pé wọ́n pèsè tọ́lọ́run, ó kẹ́yìn sí tọ́lọ́run. Ọwọ́ lọ bí tó lọ nì. Nígbà tí ó débẹ̀, àti ibi tó lọ tí wọ́n ń sùn mọ́júmọ́ yìí, àwọn tí wọ́n lọ lè pààyàn síbẹ̀ àti ẹni tó pààyàn àti gbogbo wọn kó gbogbo wọn papọ̀.
Allah.
Ó ní kó ní kálukú pélé.
Tàbí ṣe wàá pè náà ṣe wàá mọ̀ pé ibi tó lọ, ó sì dágbére fún ìyàwó ọmọ pé òun lọ bí wà nínú. Ìwọ tó kírun torí ọjà, ó kẹ̀yìn sọ́lọ́run ni o. Ẹlòmíì wá bẹ kẹ́nìkan jẹ kẹ̀yìn sọ́lọ́run, ó wá dalẹ̀, ó da ojú kan lọ́run padà. Ẹlòmíì ò tẹ̀lé ìwé kọjú sí mọ́, ìyẹn ti lọ nìyẹn. Ìwọ náà tó wàá jòkó tó mẹ́yẹ gbèsè irun tó wà lọ́rùn rẹ̀ torí ọjà, torí òwò. Ó ṣọ̀wọ́n ní ọlọ́jà tẹ́ẹ̀rí tí wọ́n pèrú tí wọ́n ti lè kó di ọjà yẹn. Ó ṣọ̀wọ́n ní ẹni tí ó ti ṣọ́ọ̀bù pé ẹjẹ́ ti ṣọ́ọ̀bù yìí náà, ó fẹ́ lọ sin ọba tó dàbí.
يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض.
Abẹ́ ẹ̀kọ́ tẹ́lifọ̀ á ní sọ fún wa.
ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله.
Mẹ́lẹ̀kùn kí ló ṣe yìí èyàn rẹ̀?
إذا قيل لكم انفروا في سبيل الله.
Wọ́n bá ní kẹ́ ẹ dájú kọ tọ́lọ́run.
انفروا في سبيل الله.
Wọ́n bá ní kẹ́ ẹ wá ṣe tọ́lọ́run.
انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض.
Dákọ̀ ìtumọ̀ ìlànà àrùbí. Ẹ sì jòkó síbi tẹ́ wà ẹ̀ ní dìde.
اثاقلتم إلى الأرض.
Ẹni tí ó mọ kírun tí ó sì jòkó lé bọ́ọ̀lù lásìkò lórí.
اثاقلتم إلى الأرض.
Ẹlòmíì ó gbà wá ju bóyá láṣẹ kọjá lọ sílé bọ́ọ̀lù ni o.
اثاقلتم إلى الأرض.
Ẹ̀yin náà ẹ wo lé ijó, ẹ wo lé Ọlọ́run.
الله.
Ẹ wo bí apàdé, ẹ wo mọ́ṣáláṣí.
اثاقلتم إلى الأرض.
Ọ̀pọ̀ ẹni bá ti ń ṣe bẹ́ẹ̀ ní mẹ́ǹtì yẹn, ọbẹ̀ yìí tọ́lọ́hún ni.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Wọ́n ní àròdí tún bí ayé ti dùnìyà. Lẹ́yìn tí ẹ̀yin fi láǹfààní àti jókòó yà yìí. Ẹlòmíín wò pé kàkà tí màá fi jókòó yà yìí yà lọ fàájì.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Gbogbo ẹni tó kẹ́yìn sọ́lọ́hún torí ayé. Gbogbo ẹni tó kẹ́yìn sọ́lọ́hún torí owó. Gbogbo ẹni tó kẹ́yìn sọ́lọ́hún torí fàájì, Àlùkùránì sọ pé àròdí tún.
بالحياة الدنيا من الآخرة.
Tọ́ba ní kẹ́ ẹ mú kan, ayé lẹ fẹ́ mú ní àbọ̀rù.
أرضيتم بالحياة الدنيا من الآخرة.
Ẹ fẹ́ràn ayé jọ àlùkìyámọ̀ lọ.
فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل.
Gbogbo ìgbádùn ta rò bá rí láyé yẹn, kékeré ní ẹgbẹ́ ìgbádùn àlùkìyámọ̀.
إلا قليل.
Kódà tó bá já sí pé ìjókòó kò sí bí yẹn lè kẹ̀yìn sí láyé tí ó mú sórí kútùkù kẹ̀yìn sí ìrù lọ. Ìtò túmọ̀ pé Mùsùlùmí ni ọ́nà ni. Bá a bá ti tú ẹrù rẹ kalẹ̀, ẹlòmíì kò sí prógrámù tí ó lè lọ. Bẹ́ẹ̀ pé ní pre Ramadan lecture yóò lọ, bẹ́ẹ̀ pé ní àwọn ìsì gbọ́ gbogbo wá àti káàkiri àbọ̀ kéèké o. Ìwò tí ìjọba wọn bá lójú o.
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب.
Ṣé máa pé ayé ni ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wá ráyè tọ́lọ́hún?
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب.
Ẹlòmíì sáré àti kọ́lé ló mú kẹ̀yìn sọ́lọ́hún.
وما هذه الحياة الدنيا.
Káwálì yẹn kẹ̀yìn sọ́lọ́hún. Kìí ṣe pé bóyá ó ṣògùn owó. Àìmọye tí ò ṣògùn owó, tí ò lo nǹkan èèyàn, tí ò lo pààtì èèyàn, tí ò jẹ̀jẹ̀kújẹ, àbọ̀dà bíi ló gbà kẹ̀yìn sọ́lọ́hún.
الله.
Kò tẹ̀lé àṣẹ Ọlọ́run. Mo gbọ́dọ̀ parí ilé yìí. Owó tí ó fi parí ilé òun ni ò jẹ́ kó ráyè sí Ọlọ́run.